Èé ṣe? Èé ti jẹ́ ẹ̀yin abẹ́gilórí, abẹ́gilóríjayé, abẹ́gilórí fọmọ tiẹ̀ sábà, abẹ́gilórí fi ará tiẹ̀ síyẹ̀wù? Kí ìtàkùn ó tó di gbòǹgbò, sáà kan kọjá. Kí èèkàn ó tó di àràbà, ọjọ́ pẹ́. Kí ìtàkùn ó tó di gbòǹgbò, ọ̀rọ̀ kọ sísọ. Ṣé ká sọ bí orí ṣe kó igi yọ lọ́wọ́ afẹ́fẹ́ òun ìjì, tàbí bórí ṣe kó o yọ lọ́wọ́ ẹ̀ẹ̀rùn tí ń lági ní màdùnmádùn? Kí igi ó tó wọ́wé ojú rí, kí ó tó di ohun apá ò ká mọ́, ọ̀rọ̀ kọjá sísọ. Èmi ni Ọ̀gànwó ṣe tẹ́ ẹ pé kò yẹ nígbó mọ́? Igbó ni àkùn wà ní Èṣí kí ẹ tóó ṣe ọlọ́kọ̀ rẹ̀ dé abẹ́ tìmùtìmù lónìí. Òkílọ́lọ́ ò pé òun ò gbégbó mọ́, tẹ́ ẹ ní dandan dandan òun ni kí wọ́n fi kan pẹpẹ. Òfú ò dáràn kí ẹ tóó mú un fi ṣòpó ilé. Ìgbẹ́ ni arèrè wà tó ti ń jayé ọlọ́ba kí ẹ tóó sọ ọ́ di àga níyẹ̀wù. Ìrọ̀gbọ̀kú ni àpòràgà wà nígbó kí ẹ tóó ṣẹ́wọ́ sí i pé ó máa bọ̀ nígboro níbi tí ẹ ti ń fi wọ́n kan àsè. Òró ni ọparun wà nígbẹ́ tẹ́ ẹ pé ó dára fún ilé ẹyẹ àti ilé ọmọ adáríhununrun. Kí ni ẹ̀bi ìtarà tí ẹ fi pé àjà ni ó ti dùn ún wò kì í ṣègbẹ́? Ẹ̀ bá jẹ́ n bi yín ẹ̀ṣẹ̀ tí ayùn ṣẹ̀ tí ẹ fi pé ó dára ní èédú tí ẹ sì fi ń dáná nílé yín gbogbo. Abẹ́gijayé ò résì fọ̀. Pi pì pi ni ọ̀rọ̀ pa èsì jẹ mọ́ abẹ́gilórí fọmọ tiẹ̀ síyẹ̀wù lọ́wọ́. Wọn ò rí àlàyé ṣe ìdí tí ahùn, ẹkì, àkànmú, òdògbó, gẹdú àti àwọn yòókù ṣe re ìgboro àrèmábọ̀. Ojú wa ṣáà ni ẹ ṣe gé wọn sí ìsọ̀rí ìsọ̀rí, ìsọ̀wọ́ ìsọ̀wọ́, ó di ìsọ̀ onígi. Bẹ́ẹ̀ èyí tí aláìmọ̀kan ọmọ ádámọ̀ fi ń ṣe ara rẹ̀ ló pọ̀ jù. Èémí igi oko ni gbogbo wa ń fà sára fi gbégbé ayé ìrọ̀rùn. Àgbàrá òjò á máa sá fún ibi tí ọ̀pọ̀ igi bá wà. Ajílẹ̀ ni igi jẹ́ fún ẹní bá ronú sí i. Ẹní bá ń wà lọ́gbà tó nígi púpọ̀ á máa níbàlẹ̀ ọkàn. Ẹ̀yin ará, ẹ gbingi sílé kẹ́ ẹ gbìn sọ́gbà, kí afẹ́fẹ́ tuntun tí ó tutù minimini adáratán-ṣọ̀rẹ́ àwọ̀ kó wọlé fún mùtúmùwà. Abẹ́gijayé, ẹ̀ bá ronú pẹ́ẹ̀mejì kí ẹ tóó bẹ́gi relé alálà mọ́lẹ̀.